Arẹ́gbẹ́ṣọlá tún gbọ̀nà mí-ín yọ lọ́sùn, èyí lohun tó tún ṣe. Gómìnà nígbà kan rí nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá ti sọ pé kì í ṣe ẹgbẹ́ òṣèlú APC làwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun kórìíra bí kò ṣe àwọn adarí tí wọn kò ní ìwà ọmọlúàbí lára. Níbi ètò kan tó wáyé nílùú Iléṣà lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹjọ yìí ní Arẹ́gbẹ́ṣọlá ti kéde ìdásílẹ̀ igun ẹgbẹ́ APC tí wọ́n pè ní Ọmọlúàbí Caucus. Ó ṣàlàyé pé kì í ṣe láti pín ẹgbẹ́ àwọn òṣèlú APC sí méjì ló ń ṣe dá ẹgbẹ́ náà sílẹ̀, bí kò ṣe láti fún àwọn tí wọ́n ní èròǹgbà kan náà fún ẹgbẹ́ APC láǹfààní láti ṣiṣẹ́ fún ìmúpadàbọ̀sípò ẹgbẹ́ wọn lọ́sùn. Arẹ́gbẹ́ṣọlá, ẹni tó ti fìgbà kan jẹ́ mínísítà fún ètò abẹ́lé lórílẹ̀‐èdè yìí, sọ síwájú sí i pé gbogbo àwọn tí àwọn bẹ̀rẹ̀ ẹgbẹ́ APC nípínlẹ̀ Ọ̀ṣun kò ní fi ẹgbẹ́ náà sílẹ̀ lásìkò yìí tí ìjì ayé ń fi wọ́n lògbòlògbò. Ó ní nígbà tí irú wàhálà tó dé bá ẹgbẹ́ APC lọ́wọ́lọ́wọ́ yìí ṣẹlẹ̀ sí wọn ṣáájú ìdìbò ọdún 2003, àwọn tí wọ́n ní àfojúsùn tó báramu kó ara wọn jọ, wọ́n sì dá Ọ̀rànmíyàn kalẹ̀, eléyìí tí ẹgbẹ́ náà lò láti fi jáwé olúborí nínú ìdìbò gómìnà ọdún 2007. Ó ní lára ohun tó fa ìjákulẹ̀ ẹgbẹ́ APC nínú ìdìbò gómìnà oṣù keje ọdún 2022 àti bí wọn kò ṣe rọ́wọ́ mú dáadáa nínú ìdìbò àpapọ̀ tó wáyé lọ́dún yìí kò ṣẹ̀yìn bí àwọn kan tí wọ́n ń pera wọn ní adarí ṣe gbé ìwà ọmọlúàbí tì sẹ́gbẹ̀ẹ́ kan tí wọ́n sì ń hùwà tó wù wọ́n. Arẹ́gbẹ́ṣọlá fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lásìkò tí òun jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo àwọn aráàlú ni wọ́n mọ̀ pé ìbáwí àti ìwà ọmọlúàbí ṣe pàtàkì. Ó ní yíyẹ̀ kúrò nínú àfojúsùn àwọn baba ńlá tí wọ́n dá ẹgbẹ́ ìtẹ̀síwájú kalẹ̀, àwọn bíi olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀, olóyè Bọ́lá Ìgè, olóyè Abraham Adésànyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló ṣàkóbá ńlá fún ẹgbẹ́ APC lọ́sùn. Ó wáá fi dá àwọn ọmọ ẹgbẹ́ náà lójú pé gbogbo ohun tó bá gbà lòun yóò fún láti rí i dájú pé ẹgbẹ́ náà padà jáwé olúborí nínú àwọn ìdìbò tí yóò tún wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròye Online Television.